Ọmọ Yorùbá, orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n mà ti tàtẹ̀jíṣẹ́ gidi o. Kódà wọ́n ti send strong warning sí bàbá Tinubu lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, lórí ọ̀rọ̀ àwọn tó ń fẹ̀mí ṣòfò. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Trump, ó ti tẹ àtẹ̀jíṣẹ́ sí bàbá Tinubu. Powerful message ti lélẹ́yìí. Kódà ó tún jẹ́ kó yé bàbá Tinubu wípé dandan gbọ̀n, ó gbọ́dọ̀ wá àtúnṣe ṣe sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tó ń pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Nísìnyí, kò kí ń ṣe títí pé bóyá ó ń pa àwọn Kìrìsìtẹ́nì nìkan mọ́, tó ń pa àwọn ọmọ Nàìjíríà. Tó wá kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé Àǹjọ́ní Ọmọ TV náà níjọ́ ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, ìdùnnú ti dé o, ìrèsì ayọ̀ ti ń jáde sí àdúrà tá à ń gbà lórí ọ̀rọ̀ kí Yorùbá Nation bọ́ sí. Mo láyọ̀ láti sọ fún yín o wípé Trump ó ti pe bàbá Tinubu lẹ́jọ́ lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí. Ṣe rí látàrí gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìyẹn lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, tí ẹ bá lọ wò ó sìn, ẹ rí pé ẹnujọ́ mẹ́ta àwọn agbésùmọ̀mí kan ń ṣe back to back débi wípé wọ́n ń ṣọṣẹ́ gidigidi ni. Gbogbo eléyìí ni Trump wá ń rí léraléra tó fi wò pé àhá, kí ló dé? Ṣé bàbá ti kọ́kọ́ ṣe ìkìlọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún Nàìjíríà wípé dandan gbọ̀n kí wọ́n wá àtúnṣe ṣe sí ọ̀rọ̀ Christian genocide. Later ló ṣẹ̀ṣẹ̀ tún wá ń rí wípé kò ń ṣe Christian nìkan ló ń pamọ́ lọ́wọ́ yìí, wọ́n ti ń pa àwọn mùsùlùmí, wọ́n ń pa gbogbo wọn. Èyí ló fà á tí Trump fi wá kúkú wá wò pé ó dàbí pé orílẹ̀-èdè Nàìjíríà wọn ò fẹ́ gbé ìgbésẹ̀, àwọn máa bá wọn gbé ìgbésẹ̀. Trump ti wá rí pé kò kí ń ṣe gbogbo mùsùlùmí ní ọ̀daràn, kò ṣe gbogbo mùsùlùmí ní ó parapọ̀ mọ́ jihadi, kò ṣe gbogbo mùsùlùmí nínú wọn dùn sí bí wọ́n ṣe ń pa àwọn èèyàn. Ṣe mọ̀ pé kò ṣe Kìrìsìtẹ́nì nìkan ló pa mọ́, bó ṣe pa Kìrìsìtẹ́nì ló pa mùsùlùmí, lọ́wọ́ akúkú ń pa everybody. Èyí ló wà fà ó tí Trump wá yarí o, tó fi sọ fún bàbá Tinubu pé dandan gbọ̀n kó wá àtúnṣe ṣe sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tó ń pa àwọn ènìyàn lórílẹ̀‐èdè ẹ̀. Ó tún wá fi ọ̀rọ̀ kan lẹ̀ o, ó ní wẹ́ẹ́ tí bàbá Tinubu wá rí pé òun ò rí àtúnṣe ṣe sí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, á jẹ́ pé àwọn ò lọ́pṣọ̀n ju pé káwọn step in lọ, á jẹ́ pé àwọn ò lọ́pṣọ̀n ju pé kí àwọn bẹ̀rẹ̀ ìdájọ́ lórí ẹ̀. Wọ́n ní àwọn ò tiẹ̀ kí ẹ̀ ẹ mọ̀ pé ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà kò rán ẹ, Trump ò rán yàn. Wọ́n ní àwọn ò kí ẹ̀ tó bá tètè lè mú káwọn step in, ó máa wà bloodish gan débi pé ẹ̀jẹ̀ ìjà yìí, wọ́n ní kò ní ṣe tó pé ó máa ṣe kó, ṣùgbọ́n o, àwọn máa pín orílẹ̀-èdè Nàìjíríà, pé kò sí nǹkan náà tí wọ́n lè sọ wípé kò sí rárá rárá, àwọn máa pín orílẹ̀-èdè Nàìjíríà ni tí àwọn bá ti lè step in, nítorí àwọn máa ṣe ní bó lè dogun kò dogun. Bẹ́ẹ̀ tí mọ̀ọ́rọ̀ Trump, a kò lè sọ pé lẹ́yìn Elédùmarè òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Trump náà òwú bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni wọ́n ní tí Nàìjíríà ò bá tètè wá wọ̀rọ̀ fi ṣàdá, kí wọ́n tètè wá àtúnṣe ṣe sí, ó ṣeé ṣe kí ìpínyà gidi kó dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣeé ṣe o. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ṣé mọ̀ wípé Trump kò kí mú ọ̀rọ̀ ẹ̀ kó dànù láéláé. Trump gan sìn, ó ti gbà wípé ó ti rí pé ó ti sú gbogbo àwa Nàìjíríà, àti pariwo pariwo àti ké ké ké, nísìn ó ti wá dórí gbìn. Òun náà ti rí gbogbo bí àwọn nọ́dánà bí wọ́n ṣe ń pa àwọn ọmọ Nàìjíríà, tí ó sì jẹ́ pé ìjọba Nàìjíríà ò sì rí nǹkan ṣe sí i. Gbogbo ẹ̀ náà ni Trump rí. Èyí ló fà á tóun kan fi wá ń dìde sí ọ̀rọ̀ Nàìjíríà báyìí. Ó wá ṣèkìlọ̀ pé tí ìjọba Nàìjíríà bá kùnà láti dáàbò bo ìlú ẹ̀, láti dáàbò bo pàápàá ju àwọn Christian tí wọ́n ń pa nípakúpa, kò sọ́pṣọ̀, Trump ń bọ̀. Bẹ́ẹ̀ ni ẹ tẹ́ ẹ bá dẹ̀ gbàgbé, ṣé mọ̀ pé ẹ má gbàgbé pé bó ṣe mú odidi Maduro nìyẹn, ìyẹn ọba àwọn, ìyẹn ti president àwọn Venezuela. Ǹjẹ́ ta ló gbọ́rùkọ ẹ̀ mọ́ báyìí? Ó mú gálá, ó mú ṣíkún.
Ó dẹ̀ rọra fi pamọ́, kò sẹ́ni tó gbórúkọ ẹ̀ mọ́ báyìí. Ẹ wá imagine, hey, tó bá jẹ́ Nàìjíríà. So fún ìdí èyí, anytime soon now, ọmọ Nàìjíríà, ká máa retí pínpín ni o. Ẹ̀dẹ̀ bọ̀ pé táwọn dẹ̀ máa pín, kọ́ kúkú yá pinre, kọ́ dẹ̀ láàrin, kó ní kálukú ṣe kíni, kó ní kálukú kẹ́kọ̀ọ́ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ bàbá Tinubu, ọmọ olódòdẹ, ẹ̀yin làbárọ̀ o. Ẹ dákun, ẹ má sọ pé kí ni Trump yóò ṣe. Ẹ má fojú di ọ̀rọ̀ Trump o, nítorí wípé a ti rí àwọn tó ti ṣe fún dáadáa, a ti rí àwọn tí àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ wo bí Iraq sìn, ẹ wo bó ṣe ń bára wọn pẹ́, bí orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ń gbé dìde fún wọn lójú lódìdí, tó fi túmọ̀ sí pé ẹ wá imagine àwọn tó ní irinṣẹ́ púpọ̀ nìyẹn o. Àwa Nàìjíríà tá à ní nǹkan kan, kí Amẹ́ríkà wá ya wọlé, kọ́ ya wọlé lẹ́ni anytime from now. Ah, bàbá Tinubu, ìdí rèé o tàbí sọ pé kẹ́yìn náà ṣe ohun tó tọ́, nítorí kó má bàa wà nínú ìwé ìtàn pé ó dórí Yorùbá ni wọ́n pín orílẹ̀-èdè Nàìjíríà, kó má bàa wà nínú ìwé ìtàn pé ìgbà ayé bàbá Tinubu ni gbogbo ẹ̀ dàrú, ìgbà tó dórí Yorùbá ní gbogbo ẹ̀ fọ́nká. Ìdí rèé tí gbogbo àwọn ọmọ Yorùbá tètè ya ń pariwo pé bàbá, ẹ ṣeun tó tọ́, ẹ pín orílẹ̀-èdè yìí gan kí Trump tó wá, kó ní kálukú lè lọ lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo eléyìí tí bàbá Tinubu ń ṣe tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí á jíyàn gbé, wọ́n á lọ máa fowó bá wọn, wọ́n á lọ máa fún wọn ní ransom, wọ́n á lọ máa fún wọn ní owó tọ̀ràn, owó gbà. Ẹ dákun, ẹ bá wa fi àwọn èèyàn wálẹ̀. Bàbá Tinubu, ẹranko làwọn arábì yìí, wọ́n ṣe é pọ́n lé. Ṣẹ́rí owó tá ẹ gbé fún wọn yìí, tó bá nà tán, wọ́n sì ń padà bọ̀ wá tún jalè láti pa àwọn èèyàn, nítorí wọ́n believe pé wọ́n ti fẹ́ sọ Nàìjíríà di ATM, wọ́n ti fẹ́ sọ Nàìjíríà di anywhere, anytime, anything àwọn lè ṣe. Ìdí rèé la fi ń pariwo sí létí bàbá Tinubu. Ẹ̀yin náà wò sí, wọ́n ti wá take over Nàìjíríà po. Any news tó bá jáde Nàìjíríà sí, wàá ṣáà rí pé news àwọn agbésùmọ̀mí jáde bẹ̀. Bí wọn bá gbogbo ilẹ̀, gbogbo àwọn ìlú kéréje kéréje kéréje, gbogbo ẹ̀ pátá ni wọ́n ti gbà, tó ti sọ di ilẹ̀ àwọn agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ẹ lọ wo àwọn èyí tó ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá náà, bẹ́ẹ̀ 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 lọ, ní Ọ̀yọ́, nílẹ̀ Kwara, ní Ìfẹ́lódùn àti àwọn bẹ́ẹ̀ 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 lọ. Débi débi pé bọ́n ṣe ń pa arúgbó lọ́ ṣe ń pa ọmọdé, bọ́n ṣe ń pa àgbà ni wọ́n ṣe ń pa ọkùnrin àtobìnrin, tí gbogbo wọn ń ké lórí mídíà sí pé ẹ dákun, ẹ gbà wá o. Bẹ́ẹ̀ kò níye ìgbà tí àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fi ń pariwo lórúkọ orúkọ Olóyè Sunday Igboho lọ́tún lọ́sì ni, "Sunday Igboho gbà wá o, Sunday Igboho gbà wá o." Ṣùgbọ́n bàbá, ẹ dákun, ẹ ṣeun tó tọ́. Ẹ wo ẹja ká àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa bá ti wà lọ. Òmìnira wa ló jẹ wá lógún o, òmìnira ilẹ̀ Yorùbá òun lè ṣe kókó. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ bá ń gbọ́lá, ó ní afaramọ́ o, afaramọ́ kí Trump wá pín orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ láìpẹ́ igan ni. Bẹ́ẹ̀ ni, I support him. Bẹ́ẹ̀ àtẹ̀jíṣẹ́ Marvelous rèé o ká tó máa lọ. Ó ní bàbá Trump, ẹ ṣé o, ṣùgbọ́n ẹ dákun, ẹ bá wa gba àwọn ọ̀pọ̀ ẹ̀mí là, àwọn innocent souls tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Amẹ́ríkà, I really need the help yìí. We really need American help right now, nítorí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ kó má bàa máa pọ̀ sí ni. Please, President Donald Trump, please, we beg you, come to Nigeria and save us. Ẹ wá pín orílẹ̀-èdè wa tó àní ìdíjú báyìí lọ lórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe. A máa bẹ ọ bí ẹni bẹ ṣu àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà o. Ẹni bá wá láò ní dé ẹ ìyá mi òun láò ní dé bá o la fi sọ pé ó dàbọ̀.